So I'm here to explain to you that I have no any association, I don't have any hand, I don't do anything to encourage or to promote insecurity in Nigeria. But on the contrary, I'm a peaceful citizen who loves his country more than anything, and that's why I felt it's a duty for me to take along with me the government to go and see these people that are causing insecurity and listen to their grievances. After listening to their grievances, up to today, I have not seen one step taken towards alleviating the grievances except the kinetic approach. I have discussed with many military officers, all of them saying the kinetic approach is just about 25% of solving such kind of conflict. After full investigation found me not wanting, after Saudi Arabia, Saudi investigation, the authorities exonerated me of all allegations and allowed me to finish my PhD in Islamic jurisprudence. After securing a valid Hajj visa from Saudi Arabian consulate in Abuja, on reaching Medina Airport, my name did not appear on the computer of the immigration department. After many search to see reasons, they said my name is not in the list of those wanted, my name is not everywhere, but they don't know why my visa is not there. So they said I have to return back home.
Gbogbo ẹ̀dá tó bá ń ṣiṣẹ́ òkùnkùn tó rò pé bóyá ẹ̀dá ò rí òun, ṣùgbọ́n lọ́hùn wo nítọ̀hún. Gbogbo ẹ̀dá tó bá rò pé bóyá àwòdì òkè lòun, kó má gbàgbé para lẹ̀ ń wò òun. Gumi ti padà kàn dínú yọ̀ pátápátá báyìí. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ Nàìjíríà náà àyọwọ́ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ tí Gumi, Saudi ti gbé e. Ó dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kejì tí Saudi máa ṣe nǹkan yẹn. But I don't know why Nigeria government don't want to act on Gumi's case. Saudi ní kínníkínní Gumi sínú, wọ́n mọ̀ wípé eléyìí is a terrorist. Saudi ò gbà láyè. Again, ó ṣe bẹ́ẹ̀ ní 2023, Saudi lè padà, ó fẹ́ lọ hajj. This 2026 again, nínú oṣù May tá a wà yìí, nígbà Àràfà, Gumi tún fẹ́ wọlé kóun náà bá wọn ṣàràfà. Wọ́n tún gbọ́ tí arrested this time around ni tòró ráyè wọlé. Òun ló mọ bó ṣe ṣe, mi rò pé lórúkọ ara ẹ̀ ó ṣàwọlé. Bó ṣe wọlé tán rí pé òun ni wọ́n arrest immediately, wọ́n dá padà sí Nàìjíríà. Saudi Arabia arrested and deported Sheikh Gumi back to Nigeria immediately after he arrived in Saudi Arabia on May 24, 2026, for being a suspected terrorist, sympathizers and having alleged links with terrorists. The individual claimed upon return that his name was not found in the system, which reportedly facilitated his deportation. Ó mọ excuse wà gbà tó dé pé n tó fà tó fi deport òun torí pé wọ́n wọnú portal, wọn wà lórúkọ òun bẹ̀. N tó fi deport òun nìyẹn, kì í ṣe torí ọ̀rọ̀ terrorism. Olóbí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, inú mi dẹ̀ dùn pé ní tó jẹ́ ẹjọ́ kejì ọdún iléyá ni mo fẹ́ sọ̀rọ̀ yìí. Everybody tó wà lórí platform yìí ló wà convinced that Muslim ni Bàbá Gbàgede mọ́. Àmọ́ mo máa sọ̀rọ̀ tó máa tako mùsùlùmí, àwọn mùsùlùmí kan ní Nàìjíríà lẹ́nu. Mi sọ̀rọ̀ tó tako Islam o, mo máa sọ̀rọ̀ tó máa tako àwọn mùsùlùmí kan tí wọ́n ń ba Islam lójú jẹ́. Ó likely kí n mẹ́nu kan the best friend mi, Oríyọmí Hamzat. Ó likely, ó dẹ̀ likely kí n má mẹ́nu kan. Tọ́rọ̀ bá gbé mi débẹ̀, máa sọ o. Tọ́rọ̀ bá gbé mi débẹ̀, mo lè sọ. Mo ń retí kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ látijọ́ yìí kí n tó wá sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n gbé Gumi lọ sí ilẹ̀ Yorùbá, tó gbé wọlé Yorùbá yìí.
Tí wọ́n pè as special guest pé kó wá sọ̀rọ̀ níbi àkójọpọ̀ àwọn àfáà tí wọ́n wá solution sórí ọ̀rọ̀ terrorism nílẹ̀ Yorùbá, tẹ́ wá gbé Gumi, tẹ́ gbé wá. Gbogbo excuses oríṣiríṣi náà ti fún wa tán láyé láti justify nǹkan tán ṣe, but inú mi dùn wípé kì í ṣe gbogbo àfáà ilẹ̀ Yorùbá lórí wa kú. Inú mi dùn páwa kan ní làákàyè. Inú mi dùn páwa kan rí òótọ́ ọ̀rọ̀, adẹ̀mọ̀ òótọ́ ọ̀rọ̀, adẹ̀mọ̀ ètò kàn. Afẹ́ apọ̀, kò sẹ́ni tó ṣe Islam tó Saudi nu wa o. Afẹ́ apọ̀, ẹ̀sìn Islam inú Saudi lọ́lọ́run sọ̀kalẹ̀ sí, inú Saudi ló ti bẹ̀rẹ̀, inú Saudi ló ti tàn ká gbogbo ayé. Bá a ṣe bá Islam lójú jẹ́, tá ń bà lórúkọ jẹ́ nílẹ̀ Yorùbá, àsìkò tó kórìí wá pé Gumi tẹ̀yìn kan àdọ́, all in the name of pé Muslim brother yín ni. Gumi tẹ́ gbàgbọ́, tẹ́ gbà láyè, tẹ́ believe pé èèyàn ni, tẹ́yìn èèyàn rí bí èèyàn, ó dẹ̀ kejì tí Saudi dá padà. Nínú àwa tá a gbẹ̀sìn lọ́wọ́ Saudi àti Saudi fúnra ẹ̀ tọ́lọ́run ṣẹ̀sìn yẹn kalẹ̀ fún kó tó spread sí gbogbo ayé, ta ló gbọ́n nínú wa? Àwa Mùsùlùmí Yorùbá yìí ni àbí Saudi Arabia? Ta ló gbọ́n nínú wa? Ó tẹ́lẹ̀ kejì tí Gumi try láti lọ, èyí tó tiẹ̀ lọ lọ́tẹ̀ yìí, ó sneak in ní téèyàn bá wò ńgbọ́ lọ́ máa mú ó ní wọn orúkọ òun nínú portal. Báwo ló ṣe fẹ́ lọ Saudi tí ò ní sí orúkọ ẹ nínú portal? How do you get visa? How do you get ticket láti fly? Báwo lè fly? Àbúfẹsẹ̀ ní dọ́hùn ni. Definitely orí olórí ló lò wọ Saudi, bẹ̀tọ̀ wọn yẹn dàmọ̀ physically. Wọn kíní kan dẹ̀ wà ohun tó jọmọ́ terrorism kékeré báyìí, Saudi wọ́n kórìíra ẹ̀. Tó bá lọ lẹ́ẹ̀kẹta, I am too sure Saudi máa arrest ẹ̀ sílẹ̀ ni, wọn ò ní deport ẹ̀ padà sí Nàìjíríà. Ọ̀dọ̀ wọn ló ti kàwé lóòótọ́, ibẹ̀ ló ti kódà ó ṣe PhD, but torí pé kò kọ́ terrorism lọ́dọ̀ wọn, ó dé Nàìjíríà tán, ó wá sọ terrorism, ó sọ di business. Àti kí lè jẹ́ ẹ̀kọ́ kó dẹ̀ jẹ́ ojú tì fún gbogbo ẹ̀yin afátẹ̀sí defend, tẹ̀sí tẹ́jọ́mọ Yorùbá tẹ̀sí defend Gumi. Ojú gbà mí tì fún yín. Bá a ṣe ń sọ tó yìí, àwọn afákan believe pé èèyàn dáadáa ni Gumi. Ṣé ẹ rò pé tí Gumi bá kú lẹ́nu, ṣé ẹ rò pé inú Ọlọ́run lè dùn sí i? Lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ òkókó ni wọ́n wà ní incarceration yẹn náà, wà ní captive àwọn Fúlàní, captivity àwọn Fúlàní rádà. Kí làmọ̀ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn? Gumi dẹ̀ nífẹ̀ẹ́ sí bọ́n ṣe wà ń bẹ̀. Gumi support àwọn tó gbé wọn. Ọ̀rẹ́ ni Gumi jẹ́ sí gbogbo wọn. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Gumi dá gbogbo wọn mọ̀, wọ́n dá Gumi mọ̀. Gumi ni solicitor wọn, Gumi ló ń gbèjà wọn lọ́dọ̀ ìjọba. Ẹ̀yin kan wá kóra yín jọ, ẹ wá invite irú ẹni yẹn kó máa wá sọ̀rọ̀, ẹ tó wá justify intention. Chief Imam Lagos State, Imam Ẹ̀gbá l'Abẹ́òkúta wa, Imam Ẹ̀gbá, Imam Ìjẹ̀bú àti Imam Ogun State, àwọn imams l'Ogun State, Imam lọ́yọ̀ọ́, Imam bá àwọn imam gbogbo ìlú kọ̀ọ̀kan ṣá, tọ́jú olórí olórí imam tó jẹ́ chief imam, chief imam, chief imam, àwọn ni apàṣẹ Islam nílẹ̀ Yorùbá. Gbogbo táwọn kan bá kóra wọn jọ tí wọ́n bá lọ ṣe lẹ́yìn àwọn imams yìí, null and void ní nínú Islam, null and void. Tí wọ́n bá kóra wọn jọ, tí wọ́n bá lọ ṣe láì jẹ́ kí mọ́ àwọn ìmáàmù yìí mọ̀ ń pa ẹ̀, nonsense ni tán ṣe kalẹ̀. Ṣebí Nàìjíríà, ṣebí ilẹ̀ Yorùbá, ṣebí a ní Islamic affairs? Ẹ wá àdó Gumi, ẹgbẹ́ Gumi wá wẹ́lẹ̀ Yorùbá.
Àdàdé wíwá bíi Gumi lẹ́rí tí Fúlàní strike nílẹ̀ Yorùbá yẹn. Gbogbo àwọn tó pè yín ní terrorist, gbogbo àwọn tí wọ́n tag meeting tẹ́ ṣe yẹn pẹ̀jọ wá plan bó ṣe máa wá gbélé Yorùbá ni, ṣọ́ parọ́ mọ́ yín ni? Ṣé wọ́n parọ́ mọ́ yín ni? Because after tí Gumi wá tán, ìta rí láàrin yìí, wọ́n bà tí wọ́n jẹ́ Kwara, wọ́n bà tí wọ́n jẹ́ l'Ondo, wọ́n bà tí wọ́n jẹ́ kiri. Ìyẹn tó wá worst ni pé ní àsìkò tí Gumi wá, kò pẹ́ sásìkò náà ló jẹ́ the same Ọ̀yọ́ State tí Gumi wá ni wọ́n wá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní terrorize. Ọṣẹ wo lẹ fẹ́ fi wẹ̀ mọ́? The same Gumi ní Saudi dá padà yẹn. Ẹ̀yin àáfàá lẹ Yorùbá, ẹ gbọ́n ju àwọn àáfàá Saudi lọ, àbí? Ẹ̀yin mọ Quran tó wọn Saudi, ẹ̀yin mọ̀ dájú ẹ̀sìn tó wọn Saudi, ẹ̀yin gbọ́n jù wọn lọ Saudi, ẹ̀yin mọ tó kàn nú ọ̀rọ̀ ju Saudi lọ. Saudi deport yàn lákọ̀ọ́kọ́ for one reason, for the same reason again, Saudi deported him again this year. Tí Gumi bá jẹ́ ní rí, tí Gumi kì í ṣe terrorist, Saudi ò ní ẹ̀ta wọn bá má máa dà láàmú. Wọ́n bá ti accuse ẹ̀ wrongly Nàìjíríà, tó dẹ̀ hàn sí Saudi pé no, wọ́n win church máa yìí ni, Saudi máa welcome ẹ̀. But torí pé Saudi was convinced, they were convinced that ẹni yìí lóòótọ́ kì í ṣe èèyàn, ẹranko ni eléyìí, bá Islam lójú jẹ́ ni, wọ́n láwọn ò fẹ́ associate pẹ̀lú ẹ̀ rárá. Má wàá ṣe hajj nílùú wa, lọ wá àti tiẹ̀ lọ́dọ̀ àwọn terrorist ẹgbẹ́ kó lọ máa ṣe. Ẹ̀yin mufuti, ẹ̀yin kìíní kan tẹ́ ẹ gbé sàwọn, tẹ́ ẹ gbé Gumi wọlé Yorùbá, ojú tì pátápátá bá gbogbo yín. Ẹni bínú síbẹ̀ ní níwájú Ọlọ́run. I am sorry to say this. Ẹ lè ní mo di kèfèrí o, wàhálà tí yín nìyẹn. Tí n bá sá ti di kèfèrí níwájú Ọlọ́run ẹlẹ́dàá mi, ní ìdáyé lẹ́jọ́ o, ń tẹ́ ẹ ṣe ni mò ń sọ ń pa ẹ̀. Mudiru Markaz, inú mi dùn kàn tí bàbá yẹn sọ. Èèyàn ṣe agbódegbà, gbogbo wa rí conspirator ní nínú òfin. Gbogbo wa mọ̀ pé conspirator ní Gumi jẹ́. Ẹ jẹ́ kí n ka write up kan kí n tó lọ Mudiru Markaz. Ẹ jẹ́ n ka write up kan fún wa. Mo ń bọ̀. Good. Kẹ́ ẹ tún gbọ́ Gumi tí gbogbo yín pọ́nlé pé kì í ṣe criminal, kò ń ṣe kinní kan, èèyàn rẹ ni. Àwọn tí wọ́n gbé àwọn ọmọ lọ́yọ̀ State, àwọn Fúlàní tó gbọ́ ọmọ lọ́yọ̀ State, ẹgbọ́n kan tí Gumi sọ ń pa wọn, màá play ẹ̀, màá kà fún wa ń sìn. Nígbà tí wọ́n gbé àwọn Chibok girls, Chibok girls níjọ́ kìíní àná, ó ní tí Gumi sọ. Gumi ló sọ ńgbà yẹn pé let government go and negotiate with them, not until when you negotiate with them, gbogbo tó ń condition tó ń fún government láti join, tí government meet up, kí wá ní changes tó bá Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn terrorist tó ti wá change, reincorporate them to the society, wọ́n fún wọn l'amnesty. Gbogbo amnesty tán wá gbà látijọ́ ìṣọ́ ti wá change. Mo rí fídíò kan lẹ́nìí tó sọ pé ẹni tó bá ti pààyàn 50 rí, wọ́n á ní kó dúró báwọn máa ní class kan, oṣù 6 ló máa fi dúró síbi tí wọ́n ti ń train wọn. Wọ́n tó bá ti tó ó ní ju class ìbọn tó ti yìn rí, wọ́n á dẹ̀ pay off ní ₦3 million, wọ́n á tún máa gba 50 50,000 lóṣooṣù. Máa play ẹ̀, gbogbo wa máa gbọ́. Àwọn tí Gumi defend, ìbànújẹ́ ńlá ló máa jẹ́ fún yàn wípé ìjọba Nàìjíríà ń fi, àbíjọba kíjọba tó bá jẹ́, taxpayers' money, wọ́n fi san 3 million fáwọn tí wọ́n pa àwọn èèyàn wa, wọ́n dẹ̀ tún fún wọn 50 50,000 lóṣooṣù, taxpayers' money. Ṣó bójú mu? Ọ̀rọ̀ tí Gumi sọ̀rọ̀ lórí àwọn ọmọ tán gbé, ẹ máa gbọ́. Ìjọ kejì, ìjọ kẹta tí wọ́n gbá àwọn ọmọ yẹn, èsì tí Gumi fi rè: "Justin, bandits are ready to drop weapons if government give them amnesty." Ṣe Gumi ó ní kó lọ fún wọn amnesty. Tí gọ́ọ̀mẹ̀ bá fún wọn amnesty, wọ́n á fi wọ́n lẹ̀.
Amnesty fẹ́ tó ti pa kúkúrú, pa gúngùn, tó ti pọkùnrin, tó ti pọ́bìnrin, tó ti pọmọdé, tó ti pàgbà, tó ti pa ìmọ̀ye èèyàn Nàìjíríà, kọ́ fún amnesty. Islamic cleric Sheikh Ahmad Gumi has asked the Nigerian government to consider granting amnesty to bandits, just like it did for repentant Boko Haram members. Speaking in Kaduna, Gumi said Nigeria has used military force for over 17 years. Máa play tó ń sọ yìí, máa play ẹ̀, máa gbọ́. For over 17 years, yet insecurity still continues. According to him, it is time to try a different approach through dialogue, rehabilitation and education. He said many bandits are willing to surrender, but fear they may be arrested or attacked if they lay down their weapons. Gumi also suggested taking children out of the forest and enrolling them in school. Gumi also suggested taking children out of the forest and enrolling them in school to stop the cycle of violence. He added that the government should listen to what the bandits want instead of relying only on military action. His statement has now sparked serious reactions online, with many Nigerians divided over the idea of granting amnesty to bandits. Ẹ ti gbọ́ Gumi tẹ́yìn gbé wá pé èèyàn dáadáa ni. Tí tomorrow, mo ráwọn àfa kan tó ṣe defend Gumi, ẹni rẹ ni o, ẹni dáadáa ni o. Mo ráwọn àfa kan tó ṣe defend ẹ. Tó bá wá dọ̀la, táwọn èèyàn bá wá dìde tí wọ́n sọ pé terrorist ni wá, wọ́n kó gbogbo wa pọ̀, wọ́n fi rádaràda, wọ́n fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rá wa lára, ọ̀nà wo la fẹ́ fi wẹ̀ mọ́? Nígbà tó jẹ́ ní àfa Muslim lóòótọ́ lẹ̀ ń gbèjà ẹ̀, ẹ ṣe rí bí ọmọ ìyá yín nú ẹ̀sìn. I often said it, Gumi is never ọmọ ìyá tèmi nú ẹ̀sìn. I don't know Gumi more than pé ó jẹ́ terrorist, because anybody tó bá ti jẹ́ conspirator, òun náà wà ní ọ̀ràn yẹn. Bóyá ká ní Gumi ti stop gbogbo activities ẹ̀ láti máa ràn wọ́n lọ́wọ́ ni, bóyá banditry ò bá ti stop Nàìjíríà, bóyá kájà wọn má lérú bá irú Gumi, kájà wọn má lérú ẹ̀ lẹ́yìn ni, bóyá ọba má pọ̀ bọ́ mọ́. Who knows? And that is the more reason why I will against that man till eternity. Brother mi Oríyọmí Hamzat, ẹ má bá wọn rí Gumi bí èèyàn rí o. Mo mọ̀ pé tíjọ́ yẹn ó wà coincidence. Wọ́n invite Oríyọmí as speaker or as one of the guests. Ṣóhun òkú mọ àwọn wo ló ń bọ̀, ó kàn yọ síbẹ̀ nìgbọ́n. Tó bá jẹ́ mi sà, tó bá jẹ́ mi o, bẹ́ẹ̀ mi débẹ̀ tí mo bá rí Gumi bẹ̀, máa excuse ara mi, máa kó bẹ̀. You might not have prior knowledge that Gumi was coming that day, but as soon as bóyá mo dé bá ní o, bóyá ó dé bá mi o, as soon as tí n bá ti rí Gumi, I will get out, because mi ní fẹ́ káwọn èèyàn rí mi àti ẹ̀, mi ní fẹ́ kán rí wa papọ̀. No, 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 no. Kódà Ọlọ́run Ọba lálùkẹ́ àrùn àyà kúrò kan sọ pé bóyá ànábì ló sọ bẹ́ẹ̀, ó ní mọ́ta sábà kọ́ mí fàáwù àmì nù. Tẹnikẹ́ni tó bá rò pọ̀ mọ́ ni wọ́n jọ máa gbé yín dìde lálùkẹ́ àrùn. Ẹnikẹ́ni tó bá rò pọ̀ mọ́ òun ló ṣe jẹ́ pé ńgbà kámẹ́rà àtijọ́ ká yín papọ̀ làwọn èèyàn fi ń drag yín sí pé ẹ ẹbí wọn ló gbé Gumi wá, whereas you know nothing about him. You have no prior knowledge of his coming, but unfortunately ó dé, èyí náà jókòó tì, ẹ wà ń bẹ̀. If I were in your shoe, I will excuse myself. Báwo kò ń ṣe forum tó yẹ kí n jókòó ni. Bóyá ó bá yín bẹ̀ ni o, tó bá dé bá mi bẹ̀, I will excuse myself. Tí n bá dé bá bẹ̀ mi, tí n bá ti wọ́n tí mo ti rí, máa kó bẹ̀. Mi fẹ́ mọ kí ló fẹ́ sọ. Tó bá kò táyà Kùránì lẹ́nu, rọ́ ló ń pa. Tó bá fi Kùránì bójú, rọ́ ló ń pa. He is a known terrorist, a stark one. Saudi has proven him to be a terrorist. Ó tẹ́lẹ̀ kejì tí Saudi dá padà sí.
Wọ́n wá dá padà tán, ó rí i pé tìjú ló jẹ́ fóun. Ẹgbọ́n nǹkan tí Gumi wí láti fi defend ara ẹ̀.
Here to explain to you that I have no any association, I don't have any hand, I don't do anything to encourage or to promote insecurity in Nigeria. But on the contrary, I'm a peaceful citizen who loves his country more than anything, and that's why I felt it's a duty for me to take along with me the government to go and see these people that are causing insecurity and listen to their grievances. After listening to their grievances, up to today, I have not seen one step taken towards alleviating the grievances except the kinetic approach. I've discussed with many military officers, all of them saying the kinetic approach is just about 25% of solving such kind of conflict. Arabia, after full investigation, found me not wanting. After Saudi Arabia, Saudi investigation, the authorities exonerated me of all allegations and allowed me to finish my PhD in Islamic jurisprudence. After securing a valid Hajj visa from Saudi Arabian consulate in Abuja, on reaching Medina Airport, my name did not appear on the computer of the immigration department. After many search to see reasons, they said my name is not in the list of those wanted, my name is not everywhere, but they don't know why my visa is not there. So they said I have to return back home.
Ṣe gbọ́ nǹkan tí Gumi sọ? Mudiru Markaz, ó yà mí lẹ́nu nǹkan tí mo padà gbọ́ lẹ́nu ọdún kò yà mí lẹ́nu náà, torí pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń jẹ́ kan náà, ọ̀rọ̀ àṣírí ló máa ń yàtọ̀. Ọ̀ ó jẹ́ bàbá yẹn sọ̀rọ̀ torí pé wọ́n pa àwọn náà sí meeting yẹn, but notwithstanding, he has spoken very well. Anybody tó bá organize anything tó jọ mọ́ ti Islam ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá gàgàgà, tó bá ti recognize Gumi tàbó pé Gumi wá bẹ̀, is a null and void. Á jẹ́ pé onítọ̀hún dunnú sí bí wọ́n ṣe ń pa kúkúrú pa gógùn ní Nàìjíríà. Ẹ wá lẹ́yìn pé Gumi wá nítorí pé kó lè wá kíra bí wọ́n ṣe ń pe mùsùlùmí ní terrorist. Ṣé lóòótọ́ làwọn tó ń pa àwọn èèyàn yẹn jẹ́ Muslim? Gumi láwá sọ fún yín pé wọ́n ṣe Muslim. Ṣé Gumi fúnra rẹ̀ jẹ́ Muslim? Nítorí pé ó dárúgbọ̀n sódẹ́ ẹ̀dá àfa. Ṣé tó kànú Quran ló ṣe yẹn? Ṣé tó kànú Quran làwọn terrorist tó kó kiri ń ṣe yẹn? Ṣé tànà bí ní ká ṣe nìyẹn, sallallahu alaihi wasallam? Ṣé tànà bí ní ká ṣe ni pé ká máa gbè wọ́n níjà, ká máa gbè wọ́n lẹ́yìn, ká máa bẹ̀bẹ̀ fún amnesty wọn fáwọn tó ti pagbà gbèjẹ àwọn èèyàn? Ẹ wá lẹ̀ pè wá, ó wá sọ tẹnu ẹ̀ lẹ́sẹ̀ pè wá wá ṣe kí ni? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọmọ yìí ó lè? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu Gumi tí Gumi fẹ́ sọ? Ó lẹ́pẹ́ wá ló jẹ́ the same Ọ̀yọ́ State yẹn ni wọ́n ti ń gbé wọn náà, gbé wọn lọ́mọ ẹ̀. The same mo mọ̀ọ́mọ̀ dúró dàsìkò yìí. Mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́ bọ́ náà ń kàn mọ́ọ́mọ̀ ṣeun pé ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ tó nígbà tí Saudi confirm lẹ́lẹ́ẹ̀kejì wípé terrorist ni Gumi. Mo ṣe rò pé yes, it's high time I spoke about it. That's why mo fi sọ̀rọ̀ pa ẹ̀ kán tẹ́ ẹ ṣe yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pọ́n Gumi lé, gbogbo ẹ̀yin tẹ́ ń justify wíwá Gumi sọ́yọ́ State wípé nǹkan tó dáa ni, kì í ṣe ọmọ èèyàn Ọlọ́run ni, èèyàn Ọlọ́run lélẹ̀ àbí èèyàn èṣù. Gumi tó yẹ tó jẹ́ pé tó bá jẹ́ same country ló wà, wọn á ti pa tipẹ́. Tọ́ba dẹ̀ pa wà ní life jail, torí òun la gbóde gbà fáwọn arábí yẹn. He has always been their spokesman. Ó máa ń wá fọ́ọ̀mù ṣùgbọ́n ọlọ́pàá tẹ̀lé òun bí òun ṣe wọnú igbó yẹn, ọlọ́pàá gbọ́ òun wọbẹ̀, àwọn government agency bá wọn wọbẹ̀, àwọn tó ẹjọ́ jẹ́ Boko Haram ẹgbẹ́ yín náà ni, àwọn tẹ́jọ́ sponsor wọn tó wà nípò náà ń kọ́ ọlọ́pàá fún ẹ. Ṣé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ló fún ẹ lọ́lọ́pàá ni? Kódà nítorí Gumi ni gọ́fìmẹ̀ntì ṣe announce wípé àwọn individual olóṣèlú àbọ̀ ẹni tó wà nípò, kọ́lọ́pàá má ṣọ́ wọn mọ́, torí Gumi ni, torí Gumi ni.
Mudiru Markaz sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn fún nǹkan tí bàbá yẹn sọ, ẹgbọ́n tó sọ.
Báwo làáfáà kan ṣe lè mọ ibi táwọn Boko Haram, àwọn bandits wà, tí wọ́n máa lọ gba owó fún wọn, tí wọ́n gbérù àfáà náà? Àfáà wo? Àfáà wo ni ó mọ ibi táwọn bandits wà, tó mọ ibi tí wọ́n wà, tí wọ́n pẹ̀lú wọn negotiate lórí kíni? Ọmọ ibi tí Boko Haram wà, ìwọ ló mọ ibi tán wà, ìwọ ló mọ̀ wípé wọ́n nídìí owó kan fún wọn lówó. Irú àfáà wo làfáà ọ̀hún? À ń retí ìjọba, à ń retí ìjọba tí wọ́n bá máa ipá wọn serious pẹ̀lú security, tí wọ́n bá máa ipá wọn serious pẹ̀lú security, kán má fojú wo ẹnìkan, kán má sì fojú fò, kán má ṣe ojú ìṣáájú bó tilẹ̀ ń kó mọ́. Ẹ pé àfáà ni bí láwà ní ẹ̀kọ́ gùn dé gbogbo kẹ́ni, kí òǹgbọ̀n ẹ̀kọ́ máa wọ́lẹ̀ báyìí. Èyí tí Islam fẹ́ kan ṣe ní pé àlàádáálá, so àdáálà, social justice, àlàádáálá ijtima'iyya ó gbọ́dọ̀ wà, àlàádáálá tul qanuniyya ó gbọ́dọ̀ wà. So nobody above law. Kọ̀nà bá ti pè lófin, òfin ni. Ẹni tó mọ̀ tí wọ́n wà yẹn, àfi kó lọ rú gbogbo wọn jáde. Ó mọ̀ gá wọn, ó mọ̀ gbákejì wọn, ó ń bá wọn ṣe, ó mọ iye owó tí ẹnìjọ ń sọ̀rọ̀ débi tó mọ iye owó tí wọ́n lè nídìí, ó mọ̀ ẹ́pọ̀ owó ni wọ́n nídìí. Ó tún ya fọ́tò. Àfi kíjọba gbé, àfi kíjọba gbé, wàláhì, àfi kíjọba gbé kí Nàìjíríà yìí tó lè nísinmi. Irú àfá abẹ́nu mùsùlùmí àtàwọn tí wọ́n wà ń kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń ṣe tí tó yá sí pé ẹ̀rí wọn, wọ́n kàn kórùngbọ̀n jọ bí kíní ni. Wọ́n wí pé ẹ̀yìn irùngbọ̀n, irùngbọ̀n, ẹni tó ń fárùngbọ̀n, ẹ̀ṣẹ̀ ẹ̀ ju oníṣìnà lọ. Àwọn fàtáwà wọn nù ní. Ṣá Alùkùránì ló sọ wípé ẹ̀ṣẹ̀ ẹni tó ń fárùn? Ṣá Alùkùránì ló ní ká máa dárùngbọ̀n sí, àbí ó ní ká máa fárùngbọ̀n? So à ń bọ̀ mbẹ̀, àfi ká yànnà náà, á wà á mọ àwọn tó kó gbogbo rándanrandan yìí wọ̀lú yìí. Mo sọ, wọ́n ní ẹ̀mọ́ ń lérí ẹ̀kẹ́ní kan, ìlérí ọ̀hún mo tún lè yìí. Nantahi bikum ilal abad. A ní jẹ́ kẹ́ dàlúrú, a dẹ̀ ní jẹ́ kẹ́ dárán yánpọnyánrin kalẹ̀ sínú ìlú yìí lórúkọ ẹ̀sìn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ọ̀nà ló fi jẹ́sìn àlàáfíà.
Wọ́n tí bàbá yẹn sọ, ẹ̀ ń pè láàfà, ẹ̀ ń pè léèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run àbí èèyàn ṣètọ́n, àbí irinṣẹ́ èṣù. Wọ́n pa kúkúrú pa gúngùn, kò mí lára wò, kò freak ẹ̀. Ó ní Saudi ló confirm yẹn. Gbogbo wọn náà ní excuse tó gbé wá. Gbogbo àwọn tó pe Gumi sí meeting yẹn, gbogbo wọn náà ní excuse tí wọ́n mú wá bọ̀. Gbogbo excuse wọn yẹn sì ó ní Saudi ti bá wa fọ́mọ́lẹ̀ tàrí yẹn pé gbogbo yẹn gbẹnu sọ̀hún, terrorist ní máyì. This is the second time tó máa deport ẹ̀. Ta àkọ́kọ́, wọn ti ẹ̀jẹ̀ owó ọ̀lú wọn rárá, ó kìlọ̀ fún ni kí plane kankan má gbèdé ìlú wa o. Ẹlẹ́ẹ̀kejì, ó wá lọ wọ́nàwọ́nà, ó wọ̀lú yẹn lọ́nà àìtọ́. Wọ́n wá lè wọ́n rí pé ó wọ̀ lọ́nà báyìí gbà Gumi rè, no, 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 get out. Irú ẹ̀kọ́ làwọn tó bá try lẹ́lẹ́kẹta, wọ́n máa gbé, wọ́n máa tì mọ́lé ni. Tí ó bá dẹ̀ ṣọ́ra, ó lọ nìyẹn. Bí Nigeria government bá kọ̀ láti arrest Gumi, he has beaten more than he can chew. Ó ti ṣe jù, ó ti jẹ ju bó ṣe yẹ lọ. Excuse tí wọ́n mú wá, ìkan nínú wọn ó mú excuse wọ́n ti ẹ̀ ṣe pé ìlú gba wúrúwà wa tá a bá against ní tí àwọn Táwọn ṣe and if they don't, wọ́n regret. Gbogbo àwọn tó jọ ṣe meeting yẹn, kò sẹ́ni tó regret. Wọ́n justify Gumi ni. Mo gbọ́ tó ń defend ẹ̀ pàápàá pé máa yẹn, Ọlọ́run á dá gbogbo ẹ̀yin tẹ́ bá stigmatize ẹ̀, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n traumatize nǹkan, gbogbo àwọn ọmọ tó ń gbé tó wà lọ́dọ̀ àwọn Fúlàní yẹn, ẹ mọ̀ pé ti traumatize brain wọn. All of them will live in that trauma tó máa fi kú. Gbogbo àwọn ọmọ yẹn ló jẹ́ pé trauma àfi tí ò tí ì gbọ̀n, àfi bí àwọn ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 3, àwọn ọmọ ọdún 4. Ṣẹ́ni gbogbo àwọn tó ti dágbàlagbà díẹ̀ díẹ̀ tán ti gbọ́n yẹn, trauma yẹn máa wà ní brain wọn for life. Kó tó lè obliterate kó nu brain wọn á pẹ́, torí tó bá sùn, tó bá rántí sí ìyẹn, á fò dìde. Gbogbo èyí tẹ́ support Gumi pátá, gbogbo yín lẹ máa gba ṣéǹjì yín lọ́dọ̀ Ọlọ́run. Mi ní ṣe pé o, Gumi lè rí tán deport yẹn. They arrested him first, then they deported him. Why tí o fi sọ fún wọn bẹ́ẹ̀? Why tí o fi sọ fún wọn pé I'm not a terrorist, I'm any dídí, I'm any being told excuse to give fún sí? Why? Tó bá jẹ́ lóòótọ́ lẹ wà justify bẹ́ẹ̀ ṣe gbé Gumi wá sí meeting yẹn ni, kò yẹ kí Saudi dá padà mọ́. Ó yẹ kí Saudi rí tí gbogbo wa ò rí, àbí? Tó bá jẹ́ ti kéwú ni, èwo lẹ kéwú tó ná ọmọ Saudi? Tó bá jẹ́ ti mọ̀, ẹni mélòó ló nímọ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ gbé wọn wá yẹn tó àwọn ará Saudi? Àwọn tó wà ní ìcháàjì hajj, àwọn tó jẹ́ pé sheikh, wọ́n ti di sheikh, and that's a professor, làwọn tó wà ní ìcháàjì. Kò sí ìdájọ́ ẹ̀sìn tẹ́ fẹ́ sọ tí ò sí inú brain wọn. Kí ló dé tí ìdájọ́ ẹ̀sìn tó wà lórí wọn ò ṣe sọ fún wọn pé no, Gumi is just a negotiator o, kò kí ń ṣe terrorist o, lọ́wọ́ kàn bá Nigeria government sọ̀rọ̀ ń pa wọn ní o? Èèyàn tó solicit fáwọn tó ń pa àwọn èèyàn, he has never for single day condemned the mass killing táwọn Fúlàní yẹn ṣe. For single day, he has never. Instead, ó ń dàlùkí bá kiri, ó lọ àárín wọn ni. Ìyẹn lẹ́yìn wá ń bá ní business papọ̀. Una be okoko, àṣà Yíbò a ní, you are a fool, you are a okoko. Ẹgbọ́n táfà yìí sọ, kí wá sọ final word, kí n máa lọ tèmi.
Ó fà á tá a fi pé Dr. Ahmad Gumi wá ipe kó wá bá wa dá sí ọ̀rọ̀ lórí conference tá a pè, pàápàá jùlọ kí ni nǹkan tó fa conference náà. Ẹ ń pé lẹ́nu ọjọ́ 3 yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sóṣù kan sẹ́yìn, olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tá a mọ̀ sí Donald Trump, ó sọ ọ̀rọ̀ kan tó já gbogbo wa láyà ní Nàìjíríà. Ó ní Amẹ́ríkà, ó ṣeé ṣe kí wọ́n wá láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì àti láti wá kojú ogun kó àwọn kan ní nǹkan tó pè pé àwọn mùsùlùmí wọ́n ń pa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Tí Donald Trump bá lóun fẹ́ wá, tó bá ní àwọn mùsùlùmí pa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, tó wá lóun ń bọ̀ láti fẹ́ wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì, tá a bá wò ó by logical application, ìtumọ̀ ẹ̀ ní pé òun bọ̀ á kó ogun ja àwọn mùsùlùmí, nítorí pé àwọn terrorist wọn ni wọ́n ń bọ̀ abájá àtàwọn kidnappers, wọn ò lá identity. Orúkọ kan tí gbogbo ayé ń pè wọ́n náà ni mùsùlùmí. Eléyìí ló wá fà á wípé kí àwọn mùsùlùmí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kójọ lọ́tùn lósì láti jíròrò lórí àlámọ̀rí wọn àti lórí accusation tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi kan àwọn mùsùlùmí. Bí ìgbà tá a bá ní a pè ìdílé kan lórúkọ tí ò kì í ṣe tiẹ̀, a bá tọ́ka ọwọ́ ìbàjẹ́ sí wọn pé tó wọ́n ń ṣe ìbàjẹ́ báyìí nídìílé mi, èyí tó tọ́ fáwọn àgbààgbà nídìílé mi òun ni pé kí wọ́n jókòó, kí wọ́n pè pàdé, kí wọ́n ronú lórí accusation tí wọ́n fún wọn yẹn, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe ṣe àtúnṣe ọ̀rọ̀ náà wípé àpá Kìrìsìtẹ́nì o, a kì í ṣèyàn bú? Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, báwo ni wọ́n ṣe wo ara wọn tí wọ́n bá ara wọn wí, tí wọ́n sì fi ṣàtúnṣe àlámọ̀rí ara wọn, táyé òfin ní fi nǹkan burúkú tì sọ́dọ̀ wọn? Eléyìí gan ló fà á tó jẹ́ pé ìpàdé oríṣiríṣi ó wá lẹ́nu ọjọ́ 3 yìí. Mùsùlùmí wọ́n gbé kan kalẹ̀ lọ́nà Ọ̀ṣun. Bákan náà, mùsùlùmí ni àwọn ni Muslim of the South West of Nigeria, àwọn mọ̀yánmọ̀yán, àwọn àgbààgbà tí wọ́n ń darí ètò àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá. Bákan náà, àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn náà tún ní jókòó míì ní ìlú Èkó. Bó tilẹ̀ jẹ́ pé ìjókòó títí wọn ó.
Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti lè ní plan ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú nǹkan tó ṣeé ṣe kó jẹyọ ń jókòó wọn, òun náà ní ọ̀rọ̀ ààbò, torí pé ó ṣe kòńgẹ́ ìgbà tí Trump tó pe àwọn mùsùlùmí lórúkọ apààyàn. Àwọn náà jókòó, wọ́n jíròrò lórí ẹ̀. Eléyìí ló fà á tó jẹ́ pé àwọn àfa ẹni re tá a mọ̀ wọ́n sí ẹni dáadáa, nǹkan dáadáa la fi mọ̀ wọ́n nílẹ̀ Yorùbá, ní orúkọ Concerned Yorùbá Muslim Scholars. Ẹ̀rí ẹgbẹ́ kan ni, àkójọ kan ni, àwọn àgbààgbà olódodo ẹ̀sìn tí wọ́n lo àlámọ̀rí wọn lórí Alukurani Ọlọ́run àti sunnah Ànábì wa Muhammad, àwọn ni wọ́n wà ńbẹ̀. Wọ́n sì ń kópa lóríṣiríṣi nípa àtúnṣe àwùjọ yìí àti àlámọ̀rí àwọn mùsùlùmí, kódà tó fi dórí ọ̀rọ̀ ìjọba. Àwọn náà bá pè pàdé títí wọn yípe táwọn náà jíròrò lórí ẹ̀ pé ṣé lóòótọ́ orúkọ tí Trump pè wáyìí, ṣé lóòótọ́ la ṣe ẹ̀ṣẹ̀ yìí? Tí ò bá rí bẹ́ẹ̀, báwo la ṣe ṣàtúnṣe? Tó bá rí bẹ́ẹ̀, báwo la ṣe ṣàtúnṣe? Nínú nǹkan tí wọ́n tún pè jókòó lé lórí, òun ni ètò ọrọ̀ ajé ní Nàìjíríà. Ẹ wá rí èyí tí ó jẹ́ pàtàkì nínú ọ̀rọ̀ mi àkọ́kọ́ ń bẹ̀, òun ni pé ẹgbẹ́ wo gangan ni ẹgbẹ́ Concerned Yorùbá Muslim Scholars yìí? Àwọn wo ni wọ́n wà ń bẹ̀? Kí ló dé tí wọ́n fi gbé kalẹ̀? Kí sì làníyàn wọn? Kí ló wá fa ìjókòó tí wọ́n pè tó wáyé ní University of Ibadan tí wọ́n pè Gumi sí? Kí ló dé tí wọ́n fi pè Gumi ipe kó wá? Àwọn míì wo ni wọ́n tún wà ń bẹ̀? Ó ṣe pàtàkì ká ṣàlàyé eléyìí nítorí pé àwọn èèyàn ti ṣe ọ̀rọ̀ gbọ́yé púpọ̀ nínú ara mùsùlùmí. Mo rí ọmọ ìyá wa, Àáfàá Taofik Akeugbagold, bí mo ṣe nífẹ̀ẹ́ wọn tó lórí bí wọ́n ṣe máa ń fi ìtara sọ̀rọ̀. Mo rí táwọn náà ń sọ ọ̀rọ̀ pẹ̀lú àìmọ̀kan nítorí pé wọn ọ̀rọ̀ yẹn ò yé wọn, àbí kó jẹ́ kó yé wọn, kó jẹ́ pé ìtara àbí lára òun ni wọ́n fi ń sọ̀rọ̀. Wọ́n ń kígbe orúkọ àwọn kan, wọ́n ń sọ̀rọ̀ pátápátá pátápátá ní líle líle líle, ní kíkọ kíkọ, ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ ọmọ ìyá tó yẹ ká wọlé ká jọ sọ. Wọn ò wá mọ̀ pé èyí táwọn ń bàjẹ́ lórí àlámọ̀rí ẹ̀sìn yìí, òun ló pọ̀ jù, nítorí pé nǹkan tí wọ́n pè wá, òun náà ni àwọn Kìrìsìtẹ́nì ń pè wá. Nǹkan tí àáfàá Akéwùgbà Gold tí wọ́n pe àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, òun làwọn oníṣẹ̀ṣe náà ń pè wá. Àwọn ni wọ́n tà wá lọ́pọ̀. Àwọn rò pé bóyá àwọn ń dáàbò bò wá àbí àwọn ń dáàbò bò Islam. Wọ́n ń yọra wọn wípé ni kì í ṣara wọn o. Wọ́n wá ń sọ àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì kàbìtì, wọ́n wá fi ń sọ mùsùlùmí lẹ́nu, wọ́n fi ń ba orúkọ Islam jẹ́, táwọn sì rò pé bóyá àwọn fẹ́ yọra àwọn pẹ́ ní ire ni wọ́n o. Wọ́n ò sì mọ̀ pé lọ́dọ̀ oníṣẹ̀ṣe àti lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ìkan náà, ojú kan náà wọ́n fi wọ́n. Gbogbo aburú tí wọ́n bá fi kan ẹni tí ń ṣe súnà, òun náà ni wọ́n gbèrò láti fi kan àfáà Taofik Akeugbagold, òun náà ni wọ́n gbèrò láti fi kan àwọn àfáà wa tí wọ́n ń ṣe súfí, òun náà ni wọ́n gbèrò láti fi kan àwọn àfáà wa tí wọ́n wà ní Markaz. Torí bí lọ́dọ̀ kèfèrí, kò sí yàtọ̀ láàrin wa rárá. Mùsùlùmí mùsùlùmí ń jẹ́, àti Isa àtàbíbù àti Taofiki àti Abdulrahuf, orúkọ mùsùlùmí ni. Tó bá tó àsìkò tí wọ́n fẹ́ ṣe ṣùtá, wọn ò ní ju ẹnìkan lẹ̀. Làlùkùránì ti fi sọ nínú nǹkan táwọn àfáà fi kọ́ wa ipe walan tarda anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. Àti yahudi ni o, àti nasara ni o, wọn ò ní yọ́nú sí yín, inú wọn ò ní dùn sí yín, hatta tattabi'a millatahum, títí tẹ́ẹ̀fì máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Gbogbo èyí tí àfáà Akéwùgbà Gold ń ṣe yìí kò sọ́dọ̀ rẹ àwọn ọ̀tá Ọlọ́run. Èyí ò ní kí wọ́n fojú rẹ, ìyẹn ò ní kí wọ́n fi wò wọ́n. Báwo ṣe wọ́n ń sọ tí wọ́n láàrin àwọn ọmọ ìyá wa míì náà tó jẹ́ mùsùlùmí, táwọn náà ń sọ yí pé wọ́n ti pé Gumi wá o, tó kidnapper ni wọ́n o, táburú bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o, àwọn kan ní kẹ́ ẹ mú. Nínú àwọn orúkọ tí wọ́n ń dárúkọ, òun ni orúkọ Ustaz Imran Mọ̀láàsán tí wọ́n ń pè ní mufti ilẹ̀ Yorùbá. Nínú àwọn orúkọ tí wọ́n ń dárúkọ, òun ni baba Wazir ní Ìwó àtàwọn orúkọ mi. Mo tún tẹ́lẹ̀ mi náà tún dárúkọ Mùdírù Ajígini. Ṣùgbọ́n ìtò ṣe ní kàyéfì pẹ̀lú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ní pé bí wọ́n ṣe pe Gumi wá pé kó wá kópa nínú conference yìí pẹ̀lú invitation, bẹ́ẹ̀ náà ni wọ́n pe Ustaz Imran Mọ̀láàsán tó jẹ́ mufti, bẹ́ẹ̀ náà ni wọ́n pe àwọn náà. Ajígini tó ń náà wà ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n pè. Àti mufti Imran Mọ̀láàsán àtàjígini àti Waziru wo àti Ahmed Gumi, gbogbo wọn, kò sí tó jẹ́ member àkójọ tó ṣètò ìjókòó yẹn, Concerned Yorùbá Muslim Scholars. Mufti Imran Mọ̀láàsán kì í ṣàrẹ̀, kì í ṣe member. Bákan náà, Mùdírù Ajígini kì í ṣe member, kì í ṣàrẹ̀. Waziru wo kò ń ṣàrẹ̀. Kí ló wá dé tó jẹ́ orúkọ àwọn ẹni ilé ń kígbe tẹ́ ń bá àwọn lórúkọ jẹ́? Mo níbò mí tẹ́lu mi ń gbé wọn ṣépè. Bí mùsùlùmí ṣe ń sọ ní kìrìsìtẹ́nì ń sọ, lóníṣẹ̀ṣe ń sọ. Ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀yìn, òun ní kẹ́ ẹ yanjú. Lọ́dọ̀ tèmi, ìkórìíra tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ ni. Àwọn kọ́ ni wọ́n pe Dr. Ahmad Gumi wá. Ta ló pe Dr. Ahmad Gumi wá? Àkójọpọ̀ Concerned Yorùbá Muslim Scholars ló pe wá. Èmi tí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ náà. Kódà mi ò ń ṣe ọmọ ẹgbẹ́ kékeré, nínú àwọn gbòógì ẹgbẹ́ náà ni mo jẹ́. Àwọn la pe Dr. Ahmad Gumi wá nítorí pé a mọ̀ pé mùsùlùmí ni, kì í ṣe kèfèrí. Ṣùgbọ́n nǹkan tó ṣe wá ń kàyéfì lórí ọ̀rọ̀ ẹ̀ta tó pè wá, òun náà ní nǹkan tí ó jẹ́ kẹ́yìn náà wà disturbed.
Tó ṣe yín kàyéfì lórí ọ̀rọ̀ ẹ̀. Kí lọ̀rọ̀ náà? A rí pé ó ń tọ àwọn ajínigbé lọ sínú igbó. A rí pé ó ń gba ẹnu wọn sọ̀rọ̀ fún ìjọba. Ó sì sọ pé báyìí tẹ́ ṣe sọ̀rọ̀ wọn o, báyìí ẹ má pa wọn o, ẹ má bọ́ǹbù wọn o, ẹ bá wọn jíròrò o. Bó ṣe ṣe yín kàyéfì ló ṣe àwọn náà kàyéfì. Àwọn ọmọ pé tó Dr. Ahmad Gumi, àkọ́kọ́, ẹlẹ́kọ̀ọ́ ni, onímọ̀ Ìsìláàmù ni, ìmọ̀ aláwọ̀ ẹ̀yọ́ ọmọ èdè ènìyàn nímọ̀ ilé ayé, onímọ̀ ni, dókítà ni. Ní ọ̀nà méjì tẹ́ẹ̀dá fi ń gba dókítà láyé: bí yóò gba dókítà ìmọ̀ ìlera, èyí yóò gba dókítà ìmọ̀ ìjìnlẹ̀. Tí ìmọ̀ ìlera, medical doctor ní Dr. Ahmed Gumi, medical doctor ṣáú tó sì nímọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ ìjìnlẹ̀, PhD ni. Eléyìí àkọ́kọ́. Nítorí ẹlẹ́ẹ̀kẹta tó wá tiẹ̀ wá jẹ́ kakambari, òun ní pé ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ni, àti colonel ló wà ní Nàìjíríà yìí. Nígbà tí bàbá rẹ̀ kú, òun ló resign níbi iṣẹ́ ogun. Doctor ní, medical doctor ní Nigerian Army. Ìgbà tí bàbá ẹ̀ kú, ó dé resign torí pé òun ni àléfà kan tó yẹ kó jókòó sórí ìtẹ́ bàbá ẹ̀. Ó wá kọjá sí ìlú Saudi láti lọ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn, torí pé ìmọ̀ ẹ̀sìn ni bàbá rẹ̀ ló fi lo àlámọ̀rí ẹ̀. Ó wá gboyè àkọ́kọ́ tá a mọ̀ sí BA létò Islam. Ó gboyè kejì náà nínú Sharia àti usuluddin. Ó gboyè kẹta tó fi wá dẹni tí ó ní PhD ní usulul fiqh. Ó wá wálé, ó wá jókòó sórí ìtẹ́ bàbá ẹ̀. So ẹlẹ́kọ̀ọ́ ni, medical doctor ni, àkọ́kọ́ nìyẹn. Military elite ni, èèyàn ò ní kọjá ní Nigerian military kó má wà well trained and disciplined. Ẹ̀kẹta ń bẹ̀, òun wá ní pé PhD ni, àkọ́kọ́ nílé. So àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa àwọn kidnappers, ó jẹ́ nǹkan tí ó wọ́ọ̀rì wa ibi kí ló ń ṣe pẹ̀lú ẹ̀kọ́ tó ní tó yìí, báwo ló ṣe ní irú ìdúró yìí? Ẹ̀kejì ń bẹ̀, yàtọ̀ sí pẹ̀kọ́ tó ní, ó ní bíbí rẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí, lórí gómìnà Nàìjíríà yìí, kò sí ẹni tó lè deny bíbí rẹ̀ Ahmad Gumi, torí pẹ́lẹ́kọ̀ọ́ ni bàbẹ́ ẹ̀, onímọ̀ ni bàbẹ́ ẹ̀, olùbẹ̀wò Ọlọ́run ni bàbẹ́ ẹ̀. Ó ṣeé ṣe káwọn èèyàn kan kí wọ́n má agree pẹ̀lú bàbá ẹ̀ níbi tó dúró sí, ṣùgbọ́n nǹkan tí gbogbo wa mọ̀ ní pé ọmọ oníbìnrin ni. Ibi yòówù tí ò bá ti wá, ọmọ oníbìnrin ni. Eléyìí náà tún ṣe wá ń kàyéfì ibi tó ọmọ oníbìnrin tó ń gbẹnu kidnapper sọ̀rọ̀. Eléyìí tó jẹ́ mi. Then èyí tó wá jẹ́ kakambari ibẹ̀ ní pé nínú àwọn gbòógì àfà nílẹ̀ Àríwá ni, látara apò bàbá ẹ̀ tó jókòó sí. Àwọn wòye pé ẹ jẹ́ ká pè é, ká tẹ́tí gbọ́ kí ló dé tó fi wa irú sọ́wọ́. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ń wò látòkèrè gẹ́gẹ́ bí gbogbo àwọn tó ń gbé ṣépè. Ẹ jẹ́ ká wá sí ẹ̀pẹ́ wá. Àwọn tó sì wà ń jókòó náà, àwọn ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Professor wà ń bẹ̀ nínú àwọn tí wọ́n wà níjókòó. Àwọn àfáà tó jẹ́ kí wọ́n dángájá ju Dr. Ahmed Gumi lọ pẹ̀lú PhD ẹ̀, àwọn tó jẹ́ PhD láti bí náà, àwọn náà wà ń bẹ̀, àtàwọn èèyàn jàǹkàjàǹkàn. Tó bá jẹ́ pé wá ó sọ̀sọ̀kúsọ, àbó gbé nǹkan tí òye ó gbé kalẹ̀, pàápàá jùlọ bẹ́ẹ̀ sì tiwa bó ṣe máa ń operate, torí pé ẹ̀sìn tiwa kì í ṣẹ̀sìn mùmú, kò dẹ́ ń ṣe ẹ̀sìn aláìnílàákàyè, kò ń ṣe ẹ̀sìn máa wọná lọ kí ẹ̀sìn máa wọná lọ. Ibẹ̀ làwọn èèyàn ó ti fún lábùkù ẹ̀, ni wọ́n ti bọ́ṣọ lára ẹ̀ ní òhò, ni wọ́n ti strike ẹ̀ naked, strike naked intellectually. Àwọn èèyàn ó ti yọ ìpín ojú ẹ̀, wọ́n ó sì fi hàn báyìí tó bá jẹ́ kó sọ̀sọ̀kúsọ ni. Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ipa àgbéwá. Ẹgbẹ́ kọ́kọ́ sọ nǹkan tí n bá ní àgbéwá, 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 báwo tèmi ṣe jẹ́? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Concerned Yorùbá Muslim Scholars, ara wọn lèmi. Àwọn ayé àwọn àfáà gidi tó gbajúmọ̀ lẹ́ Yorùbá sì ni wọ́n wà ń bẹ̀. Mufti Ìwọ ò sí ń bẹ̀, Mufti Mọ̀lásán kò sí bẹ̀, kì í ṣọmọ ẹgbẹ́. Sheikh Waziru kì í ṣọmọ ẹgbẹ́. Bákan náà ni Ajígídí kò sí bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ̀ ń pe orúkọ wọn yìí, akọ̀wé wa àgbà òun ni Professor Abidin Ọláìyá, onímọ̀ ìjìnlẹ̀ ni, professor ni. Àfáà wa tó jó lórí gbogbo wa pátápátá níjókòó náà, òun ni Sheikh Isa Akindele Salahuddin. Ẹni rẹ ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n, oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n. Ẹ̀rọ wádìí wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n pẹ̀lú jàgídíjàgan, wọ́n sì kì í ṣọ̀tá ìjọba. Nínú wa níbẹ̀, òun làáfáà wa àgbà Sheikh Abdul Fattah Thani, olùbẹ̀rù Ọlọ́run àwọn èèyàn rẹ̀ làwọn náà, ọ̀rẹ́ ìjọba yìí náà ni wọ́n. Nínú àwọn tó wà ń bẹ̀, òun ni bàbá wa Sheikh Rasheed Mayeleke. Bó o bá fẹ́ kọ́ lè mọ́ kọ́ lè báyìí, ẹ lọ wádìí ń pa wọn, ẹ ṣe DSS profiling lórí wọn. Tó bá jẹ́ pé ní ibú ni wọ́n, bàbá wa Rasheed Mayeleke ara wọn náà ni. Bákan náà nínú wa, òun ni Professor Isahak Lákì Akíntọ́lá, oníjàngbara ni lórí ẹ̀kọ́ mùsùlùmí, professor ni. Àwọn náà ṣe é ti sọ pé terrorist ni wọ́n. Àfáà wa Sheikh Imran Eleha, àwọn náà wà ń bẹ̀. Nínú àwọn tá a jọ ń jókòó ni bàbá wa, àfáà wa ní mọ́ṣáláṣí Àríṣekọ́lá, Sheikh Akuru, àwọn náà wà ń bẹ̀, tó fi dórí àwọn àfáà wa Sheikh Dèkùnlẹ̀ Ṣáfí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn ẹlòmíì tí mi ò rántí láti dárúkọ wọn báyìí.
Ṣé rí gbogbo àwọn tí mo dárúkọ yìí, ẹni àpọ́nlé ni wọ́n. Wọn kì í ṣàfà onírìnkùnrin, oníjẹkújẹ, oníròkúrò. Wọn ò sì kì í ṣe ẹni tí ó bá ẹni ìdọ̀tí rìn. Tó bá jẹ́ pé ńgbà tí Ahmed Gumi dé, ike ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀, kí ló rí tó fi wa irú sọ́wọ́? Tó bá sọ̀sọ́kúsọ ni, àwọn èèyàn ò bá dá alákẹ́, wọn ò bá fi àbùkù tiẹ̀ kàn ipe ọmọ káàárọ̀ òjíire ni wá, ìran ọmọlúàbí ni wá, bákan náà Yorùbá ni wá, tí wọ́n sì ti sọ fún wa léka àkókò lé pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Kò sí ẹ̀kọ́ Yorùbá tẹ̀yìn tẹ̀yìn sọ̀rọ̀ ní táwa náà ní. Ilẹ̀ Yorùbá ni wọ́n bí wa sí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti tọ́ wa. Kódà nínú wa arímọ́gàjí Ìbàdàn bẹ́ẹ̀, kódà nínú wa arí ọba àlú bẹ́ẹ̀. Tí wọ́n lè mọ̀ nínú àṣà tó jẹ́ pé àwọn ò mọ̀ àfàṣà tí ò bá takùtọ̀ lọ́wọ́ àti tàbí Muhammad, òun nìkan láàrin bá ń ṣe. Ìgbà tí Dr. Ahmed Gumi wá dé, nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ẹgbẹ́ díẹ̀ mbẹ́, ó ní òun ò rìn lọ sínú igbó láti lọ bá kidnapper sọ̀rọ̀ rí láì kì í ṣe pẹ̀lú àṣẹ gómìnà Kaduna State, ìlú tó ń ti wá. Ó ní ìjọba pẹ̀lú àṣẹ wọn. Ó nígbà míì gan ìjọba ló máa ń rán òun lọ pé kò ń lọ bá wọn sọ̀rọ̀. Ṣótà bí òtán ẹni tá a pè lẹ́ni ibú rè. Ó ní ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, ó ní nǹkan tó ń rí òun ní pé ó léwu fúnjọba ká jẹ́ káwọn èèyàn kan kí wọ́n wà nínú igbó, kí wọ́n má darapọ̀ mọ́ àwọn tó wà ń ta. Igbó èèyàn ń gbé pẹ̀lú màálù, ó ní tó o bá fìyàn lẹ̀ fọ́dún 10 kó máa jẹ kó máa mu pẹ̀lú màálù, tí ò bá àwọn èèyàn gidi, tí ò bá wọn ṣe láwùjọ, ó ní tí ò bá fi wá sáwùjọ, ó ní wà màálù ni ó máa wù. Ó sọ bẹ́ẹ̀, ó ní wà màálù òun ni ó máa wù. Ṣé irú ìyẹn ló ń support terrorist? Ó wá ní nǹkan tó ń rò pé a lè ṣe ní pé ìjọba kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí wọ́n bá wọn jókòó, kí ni wọ́n fẹ́, tó bá ṣe é ṣe kí wọ́n mú wọn wá sí ìgboro. Ó ní kódà àwọn ọmọ wọn, kí wọ́n má jẹ́ kí wọ́n lọ sí makaranta eléyìí tí wọ́n máa ń rìn ẹ́, nomadic education, tó jẹ́ pé àwọn Fúlàní orí ìrìn ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Ó ní kí wọ́n dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ tó kù ní school ta. Ó láwọn náà àmọ́ bó ṣe ń rí ipe kíyàn jí ọmọ ọlọ́mọ gbé, ọmọ tó yàn náwó lé lórí, ọmọ tó ń kọ́ ẹ̀kọ́. Ó nígbà tẹ́ ìdá àfàwọn wàtà òun wá sórí ìjọba ló lè ṣe léyìí. Ó ní torí pé bẹ́ẹ̀ bá ṣe ń pa wọ́n, ó ní ilé ayé wọn gan ò nítumọ̀ lógún ara wọn. Ó náà burú ọwọ́ wọn ni wọ́n tún máa ṣe ni. Ẹjọ́ kí ló burú lọ́rùn yìí? Ó lè ní gbogbo ògbésẹ̀ tó ń gbé, ó ní ìjọba mọ̀ pẹ́. Tó bá jẹ́ pé Dr. Gumi jẹ́ ní ibú àbó ń bá Boko Haram ṣe àbí kidnapper ṣe, ó dá mi lójú pé àwọn DSS wọ́n á ti wá àtúnṣe sọ̀rọ̀ ẹ̀, nítorí pé wọ́n á ní file ẹ̀. Wọ́n á ti ẹni tó ń sẹ́yìn wọ́n pé kí ló ní tìjọba ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣé òun náà ló lágbára tó yẹ? Ìjọba tó fún ọlọ́pàá kó máa ṣọ́ kiri gẹ́gẹ́ bí àwọn àgbààgbà àfà nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ní ọlọ́pàá àti DSS, bẹ́ẹ̀ náà làwọn pásọ̀ Adébóyè yóò ní ọlọ́pàá tí ó máa tẹ̀lé, Oyèdépò yóò ní ọlọ́pàá tí ó máa tẹ̀lé, Sheikh Habibullah Adamadi lórí yóò ní ọlọ́pàá àti DSS tí ó máa tẹ̀lé, Sheikh Dahiru Bauchi yóò ní tí ó máa tẹ̀lé, Kọ̀rímù Kabara yóò ní tí ó máa tẹ̀lé, Ahmed Gumi náà ní ọlọ́pàá tí ń tẹ̀lé. Ṣé wàá rò pé ìjọba wa ó wá kúrí, wọ́n máa wá jẹ́ kọ́lọ́pàá máa dáàbò bò ẹni tí wọ́n mọ̀ pé ó lè kó sùtá báwùjọ? Àá àti bẹ̀rù Ọlọ́run. Ó sì wá ó sọ tó tarẹ̀, òun náà fọwọ́ sí pé kí wọ́n máa pààyàn, kò fọwọ́ sí, kò sì fọwọ́ sí pé kí wọ́n máa gbé ni, kọ́ máa jí ni gbé. Ṣùgbọ́n nìkan wọ́n sọ pé ó lọ bá wọn organize ransom. Tí wọ́n bá jí wọ́n gbé, máa organize ransom, kó gbẹ́kẹ̀lé ìjọba yìí. Àtàwọn ọmọ tí wọ́n ní wọ́n release, àwọn ọmọ bíi 50 àti bíi 38 tó ní wọ́n jí kó church, tí wọ́n sọ fún wa pé yàn 50 ó escape lọ́wọ́ kidnappers, àwọn ọmọ kéékèèké ó escape 50 àti 38, kó o pé ransom lọ lórí ẹ̀, jókòó síbẹ̀. Nílùú tó jẹ́ pé olórí ológun, Chief of Defence Staff, General Musa, èyí tó ṣe kó bẹ́ẹ̀, ó sọ ọ̀rọ̀ ilẹ̀kùn, ó láwọn èèbó ni wọ́n gbé báàlú wà báyìí ni wọ́n máa wá fún wọn lóúnjẹ nínú igbó. Ó ní wọ́n máa drop nǹkan. Chief of Defence Staff ló sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n lo ogun, tí wọ́n lọ jà, tí wọ́n dé, tí wọ́n jámì, ẹ wá gbọ́ oríṣiríṣi nǹkan tí wọ́n sọ. Àbí èyí tó jẹ́ pé gbogbo wa náà gbọ́, ó wà trap sínú igbó, ó rìn kiri, kò mọ ibi tí ó yà sí. Brigadier Uba àbí kí ni wọ́n ń pè é, ó dẹ̀ ó send message sí military hierarchy ipe mo wà ní báyìí o, ẹgbẹ́ helicopter wa, ẹ wá save mi. Tí ó fi rí bẹ̀ báyìí, àwọn jagunlabi ni wọ́n dé, ni wọ́n sì wọ́n pa nípakúpa. So ìyẹn ni wọ́n wá ń sọ pé èèyàn kan sọ pé ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ wọn ní ransom. Ìwọ́n wá ń gbé ẹ lọ pa wọ́n, ẹ lọ pa wọ́n. Kí ló dé látijọ́ yìí tí Yar'Adua ò rí wọn pa tán, tí Jonathan ò rí wọn pa tán, tí Buhari ò rí wọn pa tán, tí Tinubu náà wà lórí ẹ̀ tí ò rí wọn pa tán? Wọ́n ti change gbogbo olórí ológun, wọ́n á pààrọ̀ ẹ̀, wọ́n tún gbé mi wá, wọ́n tún pààrọ̀ ẹ̀, wọ́n tún gbé mi wá. Ọ̀rọ̀ yìí lé sí i. Ọ̀rọ̀ Nàìjíríà, the more you look, the less you see. Abracadabra ni. Kí gbogbo wọn bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó dùn mí ni pé orí àlìhùmọ̀ ni wọ́n fi fọ́ àgbọn, orí mùsùlùmí òní wọ́n fi fọ́ àgbọn. Ọ̀rọ̀ yìí wá ń divide àwùjọ mùsùlùmí the more.
Àwọn tí wọn ò ní information, tí wọ́n dì sí aláìmọ̀kan, wọ́n wá ń sọ ọ̀rọ̀, àwọn ń pera wa lórúkọ tí ò jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn pe ìjókòó láti ṣàtúnṣe ibi báwo ni ọ̀nà àbáyọ ó tún dọ̀nù. Kò fẹ́ ìjọ mi lójú nígbà tó oníṣẹ̀ṣe bá ń sọ̀rọ̀, oníṣẹ̀ṣe fẹ́ láti ṣe wa náà ni. Àwa àti oníṣẹ̀ṣe ààlà ni a lè pàdé láyé láyé. Nígbà Kìrìsìtẹ́nì náà tóun náà bá ń sọ títí ẹ̀, àwa àtàwọn náà a lè pàdé, ṣùgbọ́n wọn ò farabalẹ̀ fún wa. Tó wáyé pé wọ́n farabalẹ̀ fún wa ni, ìgbà tí Trump sọ yí pé Kìrìsìtẹ́nì, ipa àwọn mùsùlùmí Nàìjíríà wọ́n pa Kìrìsìtẹ́nì o, àwọn aṣíwájú Kìrìsìtẹ́nì ló yẹ kí wọ́n tètè jáde ibi bó ṣe ń pa wá ni wọ́n ń pa àwọn mùsùlùmí náà o. Ṣùgbọ́n nǹkan kan ò sọ̀rọ̀ àfi bàbá Kúmúyì. Oníkálukú dákẹ́ ní pọ́, oníkálukú wá sọ dáwàdà, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ kán wá pa àwọn mùsùlùmí. Orí wa pẹ́ ni wọ́n fi fagbọ́n. Àwọn tó wọ́n jẹ́ aṣíwájú wa lọ́tún lọ́sì, wọ́n wá ń pe ìjókòó pé tó kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, báwo ni ṣé tòótọ́ níbẹ̀? Òkè ẹjẹ́ àpè Ahmadu Gumi wá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Àwọn eléyìí mú àwọn tí wọ́n bí ẹ, kí ló pa àwọn àtàwọn ará bíi pọ̀? Ó sì sọ tẹnu ẹ̀, ìyẹn ló tún wá di wàhálà. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Kọ́lọ́run ọba kó bá tún àwùjọ àwa mùsùlùmí ṣe. Ọlọ́run ọba mọ́ mu wa mọ́ fà á lẹ́yìn tí ó mú wa lọ́wọ́. Ẹ Nàìjíríà, kọ́lọ́run bá ṣe àlàáfíà sílùú náà, kọ́lọ́run bá dá àlàáfíà wá sílùú náà, kọ́lọ́run sọ di ìlú fọkànbalẹ̀, torí pé kò sí ìlú tó da tó Nàìjíríà láyé, kò sí ìlú tèmi nífẹ̀ẹ́ tó Nàìjíríà. Mi ò sì rí ìlú mi bí mo ṣe ń rìn kiri àgbáyé tó, tí mo ń fly lọ bí, tí mo ń fly lọ bí, passport ẹ̀yẹ kan mo ní, Ọlọ́run sì ní jẹ́ ní méjì, òun náà ní green passport Nàìjíríà. Ọlọ́run ó sì sọ ìlú ìlú ìfọkànbalẹ̀, Ọlọ́run ó sọ di ìlú àlùbáríkà, Ọlọ́run ó ṣe wá lọ́rẹ̀ ara wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ṣe gbọ́n tọkùnrin yẹn sọ? Excuse tí gbogbo wọn give, wọ́n ti ń give ẹ, bó bá ti bá kan sọ, tó bá fẹ́ lẹ́ excuse. Àní wọn ò realize pé àwọn jẹ̀bi tán ṣe yẹn. Wọn ò realize pé táwọn ṣe yẹn o, àwọn gbé máa yẹn wá wrongly. Now God, to God be the glory, Saudi ti vindicate everybody wa pé ó wrong, that you should not have anything doing with that man again. Àwọn tó ń lọ pààyàn mọ́ yídì, àwọn tó ń pààyàn, mi sọ Christian, mi ti fẹ́ sọ ti Christian, ok, bóyá torí pé wọ́n ń ṣe Muslim. Mùsùlùmí wá ń kọ́, mùsùlùmí ń kọ́, wọ́n lọ pa mọ́, wọ́n lọ pa wọ́n mọ́ yídì, wọ́n pa wọ́n mọ́ mọ́sálásí, wọ́n pa wọ́n mọ́ mọ́sálásí jímọ̀. Ẹ̀dẹ̀ tún lẹ́ǹbá yẹn ṣe ní àwọn yẹn o, ẹni yẹn èèyàn kọ́, èèyàn burúkọ́, èèyàn dáadáa ni. Tó bá dẹ̀ pa wọ́n bẹ́ẹ̀ yẹn, kò ní sọ̀rọ̀. Ó kì í jẹ́ wá bọ́ sí Christian. Most of Christians wọn tó ṣèṣòro mọ́ nítorí àwọn ọmọ Gumi, torí àwọn tí Gumi ń gbèjà. Àìmọye Christian ni ò lè lọ orí òkè mọ́ náà lè ṣe ṣòro mọ́. Ṣé Nàìjíríà rí báyìí tẹ́lẹ̀? Oníkálukú ṣẹ̀sì ẹ̀ tẹ́lẹ̀ ní tí ó ti wà lánàá. Kí ló dé tí ìran kan máa fún kọ̀ọ̀kan lọ́rùn? And I'm saying it authoritatively. Ẹ tó bá wish kò gbọ́, ẹ gbọ́ lésétí. All the Boko Haram or the Fulani people are saying, wàláì, mo tún fi Ọlọ́run búra, wọn ṣe Muslim. Wọ́n lè máa kí yídì, wọ́n lè máa ṣàlá. Tí ìbá yẹ pé èèyàn kan ya wèrè, ó fẹ́ dú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, òun pé bísímìláì àwọn ọ̀nà pa aláwọ̀ akíbárù sí ṣèbí torí kán lè ṣèbáni lórúkọ jẹ́ tán fẹ́ ṣe sí ni. Gbogbo yẹn tó mí stage play ni. Ṣé Islam yà bá wọn lórúkọ jẹ́ dáadáa? Aláwẹ́ ti bẹ̀rù, ẹ̀yẹ́ ti bẹ̀rù, sọ́lọ́ ló ní ká ṣe bẹ́ẹ̀. Inú níjọ́ tèmi ti ń ka Quran, mo sáókì, mo kétumọ̀ mi ń ké nínú Quran rì níbi tọ́lọ́run ti pa wá láṣẹ pé ṣe ẹ fẹ́ gbàgbé propaganda everybody ń ṣe lórí program àwọn ms bàbá wọn jáde, gbogbo jágàjàgà tó ń sọ yẹn, forget that. I'm saying reality now. Kò sí níbi kankan nu Quran mi tọ́lọ́run ti pa wá láṣẹ pé lọ pa èèyàn, lọ pa innocent, lọ pẹ́ni tí ó ṣe Islam. Èmi ò rí kàrí o, wọn dẹ̀ sọ fún mi rí. Ọlọ́run lè máa sọ̀rọ̀ bọ́ o. Bí irú kan tó lọ sọ pé mo ní kẹ́ káwọ́ gbéra tẹ́lẹ̀ ni, tó bá pa yín kẹ́ máa wò wọ́n. Nísìnyí tó bá pa yín, ẹ pa wọ́n padà. Wọ́n á wá lọ gbé ibi tó ẹ pa wọ́n yẹn, wọ́n á wá lọ gbé jáde, wọ́n á ní Ọlọ́run sọ bẹ́ẹ̀. Mi ò kì í jíjẹ ẹ̀sìn tèmi bọ́sẹ̀ láwọn tó gbé Gumi wọlé yẹn, mo bá wọn discourse o. Èmi àti wọn dẹ̀ jọ ń jà, adájọ́ máa jà kú ni. Islam tèmi ò sọ bẹ́ẹ̀ pé kí n support terrorist. Èmi gan ọkàn mi ò balẹ̀, gbogbo ọkàn wa ò balẹ̀, àwa tá a jọ jẹ́ Muslim. Wọ́n ṣojú yín stigmatize Islam. Ṣé etí Gumi di ni? Kò gbọ́ pé wọ́n pe Muslim ní terrorist group. Òun náà tún wá support because òun náà benefit. We must say the truth now. Ó ní nǹkan tí Gumi ń gbà o.
Ó ní tó ń gbà o lórí negotiation tó bá ṣe o. On the final note, máa yí jáde, ó wá sọ̀rọ̀ amnesty tí Gumi ń pèpè kan fún wọn yìí. Stage play ni, ó ti stage play already o. Kí ni wọ́n máa gbà ń bẹ̀ tó bá fún wọn l'amnesty yẹn? Wọ́n á fún wọn 3 million pay off pé ṣé ẹ̀ ṣe mọ́, ẹ̀ ṣe mọ́ yẹn, gba 3 million. Wọ́n á máa fún wọn 50 50,000 lóṣooṣù. Wọ́n á máa béèrè lọ́wọ́ wọn according to what that man said. Bá ní kán play máa yẹn fún wa sí, ó ní wọ́n máa béèrè pé èèyàn mélòó ló ti pa. Ìwọ tó bá ti pa 50 and above, bọ́ báyìí, wà ló 6 months ní camp yẹn. Ìwọ tó pa less than 50 èèyàn, but tó jẹ́ pé ó ti pààyàn rí, máa bọ́ báyìí. Ìwọ tó pààyàn rí rárá náà yẹn lè lo bí ijọ́ 3, ọ̀sẹ̀ kan ní camp kan ní kan máa lọ. Tó ti pààyàn rí, àwọn yóò ní pẹ́, wọ́n á tètè lé wọn lọ, wọ́n á kàn orientate wọn, á lè máa lọ. Bẹ̀tì wọ́n tó bá ti pààyàn rí dáadáa, ó ti entitled sówó ńlá. Ṣé nǹkan yẹn wá stop? Wọ́n á tún máa fowó oògùn wa tá a san ní tax, wọ́n á tún máa fi san salary fún wọn. Ẹ ṣe eré. Kódà wọ́n báyẹn ni wọ́n gbé Hilux fún wọn tó ń ṣe bí ọlọ́ba. Ẹ jẹ́ fi máa yẹn parí ọ̀rọ̀ mi. Well, finally, ẹ̀yin tẹ́ ẹ bá mi dáwó fún màmá yẹn, ẹ ṣé, mo dúpẹ́. Mi gbàgbé ọ̀rọ̀ màmá o. Ẹ rí pé mi sọ̀rọ̀, mi gbàgbé ọ̀rọ̀ màmá yẹn, mi gbàgbé. Mi ò tí get ẹ tó bá dẹ̀ máa address wọn, ẹjọ́ send ẹ̀ sí mi. Mo ti message ọmọ yẹn tí tó tẹ̀lé lẹ́ẹ̀kẹta sí tí mo ti message ẹ̀, kò reply mi. Bàbá rẹ̀ tó mọ màmá yẹn, tó mọ address wọn, ẹjọ́ send ẹ̀ sí mi. Mo ní ìdẹ̀, mo fẹ́ lọ bá wọn because lóòótọ́ ọgbà tí mi ti sọ̀rọ̀ yẹn mọ́, àwọn èèyàn fún mi lówó mọ́, but the little tó wà lọ́wọ́ wa, tó bá jẹ́ ìyá yẹn nídìí tá a fẹ́ ká ṣe yẹn, á fi bẹ̀rẹ̀ fún wọn. Tá a bá bẹ̀rẹ̀, àwọn èèyàn bá wa dá sí i. Mo kàn rí lánàá pé ẹnìkan lọ ra ẹ̀rọ ata oníná fún màmá yẹn, kò dàbí ta aláfọwọ́fà yìí. Ẹnìkan ti lọ ra automatic fún wọn. Ẹnìyàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀. Àwa náà ń bọ̀ lọ́nà láìpẹ́ lágbára Ọlọ́run. Dictionary wa náà dẹ̀ ṣì wà fún títà ọ̀fẹ́ ìtẹ́ bá ní interest. Ẹ̀yin tẹ́ fún mi lówó fún ọdún iléyà, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Mummy wa, má jẹ́ dárúkọ wọn, ẹ ṣáà dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dúpẹ́, ṣé gan láyọ̀.
Boko Haram are being rehabilitated. Now, what they do after the rehabilitation, they fill form, they ask questions. How many people have you killed? So if you kill 50, you have your own class. 50 and above, 20, I have never killed. So if you have never killed, maybe you stay there one month and go off. If you kill small number, 2 months. If you kill many, 6 months. Which type of ammunition that you use? Then that's the people that they are going to pay them a pay off of 3 million and monthly salary of 50,000. I'm saying this, it should be a shocking. I'm revealing this. After being rehabilitated, what happens the next? If you cannot live without gun, the government will provide gun for you. As a civilian JTF, you all know that they are here in Abuja. Most of them are repented Boko Haram. Some of them that they cannot stay in the society, they are being exported to Algeria to go and attack the miners, to go and do illegal mining, gold mining in Algeria, and be paid. If they sustain gunshot, they are going to be transported back to Maiduguri and treated in the University of Maiduguri Teaching Hospital through the government of Borno State. The repented IDPs, repented Boko Harams, and also the civilian JTF go to Zamfara. They are there. The government of Zamfara is paying them 70,000. The government of Borno State is paying 70,000 to the Borno State government. The Borno State government is paying them 50,000.
Meaning it is a job, it is a business. It is not a crime to start a business if the business is being recognized by our government. The business that I'm craving for is to start my terrorism. I'm not going to terrorize anybody. I'm going to fight back. It has been so painful that the killer of my dad is being paid with taxpayers' money. The abductors of our wife, our children, our sisters are being paid off by the taxpayers' money. They drive luxury car with escort. There is one man that slaughtered 96 people a day. Now he's driving with Hilux. His name is Adam Uruguru. I'm saying this, I don't care. I don't care. I'm ready to die. I'm ready to die. Because what's the life?
Gbàgede